Ladies and gentlemen, it is time to celebrate an African royal in the diaspora, the Otunba of Oyotunji Land, USA, Otunba Oluyinka Waheed Nurudeen.
Bàbá tó ní gbogbo ògo, ìwọ làwa gbé ga o. Bàbá tó ní gbogbo ògo, ìwọ làwa yìn lógo. Nítorí Ọ̀túnba Olúyínká la ṣe mọ́pẹ́ wá. Ọ̀túnba Ọ̀yọ́túnjí là ní USA. Bàbá tó ní gbogbo ògo, ìwọ làwa yìn lógo. Bàbá tó ní gbogbo ògo, ìwọ làwa gbé ga. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé fóore tẹ́ ẹ ṣe o, ẹ ṣé o. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé fóore tẹ́ ẹ ṣe o. Ọ̀túnba Olúyínká ló forin sí mi lẹ́nu wípé èmi ló ṣe yí fún Ọlọ́run, mo mọ́pẹ́ wá. Èmi ló ṣe yí fún Ọlọ́run, tẹ́wọ́ gbọpẹ́ mi, bàbá tẹ́wọ́ gbọpẹ́ mi o. Mo mà mọ́pẹ́ mi wá o. Ó ṣe ẹ lóore ṣùgbọ́n ṣòlè mọ́pẹ́ wá. Ọ̀túnba Olúyínká Wàhíd, ọdún èyí ṣojú ẹ̀mí rẹ o, Ọlọ́run tẹ́wọ́ gbọpẹ́ rẹ. Èmi ló ṣe yí fún o. Ó ṣe ẹ lóore, olówó orí ìjì Deborah ṣé Ọlọ́run á. Torí Ọ̀túnba Olúyínká Nurudeen, ó yá, ẹ ṣé, àyè ọpẹ́ yọ o. Ẹ ṣé, àyè ọpẹ́ tún yọ. Ẹ ṣé, àyè ọpẹ́ yọ o. Ẹ ṣé o, àyè ọpẹ́ padà yọ. Ẹ ṣé o lórí Ọ̀túnba Wàhíd. Ẹ ṣé Ọlọ́run o. Ẹ ṣé o. Ìwọ ló ní ijó rẹ ló láyọ̀ rẹ. Ìwọ ló ní ijó rẹ ló láyọ̀ rẹ. Jésù ló fún ẹ láyọ̀ rẹpẹtẹtẹ. Ó sọ ẹ́ dá láyọ̀ jaburata. Tó bá wù ẹ́ ò lè bẹ̀rẹ̀ kójó. Tó bá wù ẹ́ ò lè dìde kójó. Àní ijó kí ló bàjọ́ fún bàbá. Nítorí bàbá Marvelous tí mo bá ròde. Bàbá Pressure, Bàbá Goodness, ọlọ́wọ́ orí Chief Mrs. Deborah Olúwaṣeun. Ijó kí ló bàjọ́ fún bàbá. Àní ijó kí ló bàjọ́. Ijó kí ló bàjọ́ fọlọ́run. Ó wá di ilé òní tèmi àtàtà, Ọ̀túnba Olúyínká. Ọmọ Ẹ̀gbá mọ ní Ṣàbí. Ọmọ agbójó lọ́wọ́ ogun, àkémọ̀jó. Àjọgbẹ̀rú mọ́jọgbẹ̀kọ, ẹ̀rú ní sinmi ẹ̀kọ́ ò lè sinmi ẹ̀. Ọmọ ẹni dúdú ò sí nílé, pupa tó wà nílé ò mọ bẹ́ẹ̀ sè. Ọmọ atẹ́ni wọjọwọjọ tírun rẹ̀ ń gbọ̀n tẹ́rẹ́tẹ́. Ọmọ àríjì ògo lójú ogun, ọmọ àròyìn ogun bàrà, ọmọ eréjogún ọlá, ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé, ọmọ asẹ́sí mumi kíkan kíkan, ọmọ òru là á ṣèkà, èèyàn tó ṣe lọ́sàn-án ò ní farare lọ. Ẹ̀gbọ́n ló ní báyìí sí, ẹ̀gbá ló ní báwà, bọ́kàn bá ní báyìí sí, èkejì á sì ní báwà. Ẹ̀yin lọ́mọ Olúmọ, ẹ̀yin lọ́mọ Olúmọ o. Ọmọ Ẹ̀gbá ẹ̀ ó yàyà, ọmọ Ẹ̀gbá ẹ̀ ó yàyà. Lórí òkè òun pẹ̀tẹ́lẹ̀, ibẹ̀ la gbé bí sí o, ibẹ̀ la gbé tọ́ ìdàgbà o, ilẹ̀ òmìnira. Ẹ̀yin ó máa yọ̀ lórí Olúmọ, wọ́n ṣògo yìí lọ́kàn mi, ní ìlú olókìkí o, lọ́mọ Ẹ̀gbá ń gbé. Máyọ̀ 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 o, lórí Olúmọ. Máyọ̀ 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 o. Máyọ̀ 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 o, lórí Olúmọ. Máyọ̀ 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 o. Ó yá sọ pé ará owó dé o, èrò ọ̀dẹ́ dá. Ará owó dé o.
Ọ̀túnba Olúyínká Waheed, olówó orí Chief Mrs Deborah Olúwaṣeun Waheed, Bàbá Marvelous Ayọ̀mídé, Bàbá Precious Tèmídayọ̀, Bàbá Goodness Olúwàbùsáyọ̀, máa jó síbi tó wù ẹ́, máa jó síbi tó wù ẹ́, Èdùmàrè ló fún ẹ lọ́rọ̀ sọ. Máa jó síbi tó wù ẹ́, máa jó. Alájọ́ ibi òní o, ẹ̀mí rẹ̀ aṣọ̀pọ̀ ọdún láyé ló fún ẹ lọ́rọ̀ sọ o. Máa jó síbi tó wù ẹ́. Ọlọ́jọ́ ìbí máa gbọ́, gbajúgbajà pìrìsẹ́ńtà Bàbá D ló ní kí n kí ẹ. Ó lọ kú ọdún ẹni, ó lẹ́mìí rẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé. Bàbá D ti rẹ́ bá wa ní ìlú Kaduna ló sọ pé ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé o. Ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé. Wàá fọwọ́ lè mú, wàá fèrè jíjó bí ó tó. Àwọn alálẹ̀ ilẹ̀ yìí ó wọ́n ti fàṣẹ sí wípé Ọ̀túnba Gani Adams Ààrẹ Ọ̀nà Kakanfò fàṣẹ sí. Ọ̀túnba Michael Ṣùpòmí Balógun àwọn náà ti fàṣẹ sí. Ọ̀túnba Túnwàṣe ilẹ̀ Ìjẹ̀bú wọ́n ní wàá ṣọ̀pọ̀ ọdún láàyè o. Kábíyèsí aláyélúwà Ọba Adéyẹyè ẹni ìtàn Ògúnwùsì Ọ̀nìrìṣà tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn. Àìkọ́ba níbẹ̀rẹ̀, àìkọ́ba nínàró, àrọ́bà fi lọ́ba pa. Kábíyèsí mo ṣí fìlà lórí adé. Kábíyèsí, kábíyèsí, kábíyèsí. Lẹ́kọ̀ọ́ ló bá júbà ilẹ̀ àlànà ó di dandan o. Ọ̀túnba Olúyínká ti ṣèbà àwọn àgbà, ó di dandan kó dàgbà. Torí ọdọọdún là rórógbó, ọdọọdún là ráùsá, ọdọọdún là rọ́mọbì lórí àtẹ.